Ayé.
Ayé o, ẹ gbà wá o.
Ayé.
Ayé o, ẹ gbà wá o.
Òkùnkùn ṣubúlẹ̀ biribiri.
Biribiri ló sú.
Ayé.
Ayé o, ẹ gbà wá o.
Òkùnkùn ṣubúlẹ̀ biribiri biribiri ló sú.
Tiwa làṣà, kí ló ń rò látàárọ̀?
Ta ni ọ́? Níbo ló ti wá? Àti pàápàá èmi ò rójú ìrí sọmọ ìlú yìí náà sì ni ọ́. Kí ni wọ́n wá ṣe níbí? Bóò ló ṣe mọ̀ pé mo wà níbí?
Àwa mọ̀ ọ́, ìwọ lè mọ̀ mọ̀ wá.
Ẹ̀yin mọ̀ mí?
Bẹ́ẹ̀ ni.
Ah. Ọ̀dà náà, kí ni tó bá wá?
Ṣó ò rí gbogbo ohun tí ń lọ́nù ìlú rẹ̀ yìí ni? Kò dára tó.
Ẹn, èmi náà mọ̀ pé kò dára, ṣùgbọ́n díẹ̀ ní ti Àlàbá nínú ìbejì. Àti pàápàá, ta ló mọ̀ mí? Ta ni mo mọ̀? Kí ni mo lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ta ni ò mọ̀? Àwa mọ̀ ọ́, ebo lórin ni ọ́.
Ẹn, olórin ni mí.
Akéwì sì tún ni ọ́ pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni.
O ò ṣe kọrin rẹ kó o gba àwọn èèyàn nímọ̀ràn. O ò ṣe fi ronú akéwì tó lóun ṣe yìí kó o fi kéwì fáráyé gbọ́, kó o jẹ́ wọn rọ́gbọ́n mú.
Kí n kéwì?
Bẹ́ẹ̀ ni.
Tí mo bá wá kọrin, tí mo bá kéwì, táwọn èèyàn bá tiẹ̀ wá gbọ́ ńkọ́, tàbí tí wọ́n bá ní òdùn?
Mo sọ bẹ́ẹ̀ mọ́. So o mọ ẹgbẹgbẹ̀rún ènìyàn tí ń gbórin rẹ lórí afẹ́fẹ́ nílùú yíká, gbogbo àwọn ìlú yípo tí wọ́n ń gbóhùn rẹ? Ṣó o mọ gbogbo àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ rẹ, tó ń gbọ́ rònú akéwì rẹ? Pàápàá jùlọ gan-an, àwa náà gbóhùn rẹ ló jẹ́ àwa.
Ẹ̀yin náà gbóhùn mi lè fi wá.
Torí náà, mọ́ dẹ́kun o, gbégbèsè kó mọ nǹkan sò, fọkàn rẹ balẹ̀, a wà pẹ̀lú rẹ.
Gbogbo ohun tó wí pátá ni mo gbọ́, àmọ́ o.
Àmọ́ kí ni? Fọkàn rẹ balẹ̀, mò ń bọ̀.
Ẹ kì í ṣe ìwọ arábìnrin tó lọ lẹ́ẹ̀kan nìyí?
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Ṣebí mo sì ń bi ọ́, mo níbo ló ti wá, mo ní sọmọ ìlú yìí ni ẹ́, ọlọ́mọ ìlú yìí ni, bó ló ti tún wá jẹ́?
Ìgbà tí mò ń lọ lẹ́ẹ̀kan, mo wí fún fọkàn balẹ̀ padà bọ̀, àbọ̀ mi rèé.
Ẹ ti ẹ̀ dúró ná, kí ló dé tó fi wá mi wá bí gan? Kí ló wá ṣe níbi tó ṣe pé ibi tí mo ti ń ṣe fàájì ń lọ wá? Kí ló dé?
Ilé mi rèé.
Ẹ̀ẹ́n, ṣé pé ilé rẹ ní inú igi yìí?
Bẹ́ẹ̀.
Kò burú, mo ti fi ilé rẹ lẹ̀.
Wá ń bí ọmọdé rè ò máa wòdì, ìyá rẹ̀ ló má sà. Bẹ́ẹ̀ni bá dẹ̀ wò, ìwo rẹ̀ ó yọ. Níbo ló rò pò lọ tó fọ́ pátí ọ̀ lẹ́yìn? Wo àdìtú nìyí, ẹyẹ àwọn ayé sì ní pẹ̀lú.
Ẹ̀yin àwọn ayé?
Bẹ́ẹ̀ ni.
Àdìtú. Eléyìí ọjọ́ ẹyin tìlú tiwa, kí làdìtú tó wà bẹ́ẹ̀?
Sórí ẹyin àkọ́kọ́ tó rí, ó ní pupa, ó ní dúdú, bẹ́ẹ̀ ló sì ní funfun. Ó ń ṣe àfihàn àwọn ènìyàn tí wọ́n máa ń yẹ àdéhùn àti àwọn tó máa ń ṣe kébékébé. Mọ́ fi àlàǹfìbọ̀rọ̀ rẹ nínú, mọ́ sì sáré ju kádàrá rẹ lọ. Ìgbà tirẹ̀ ni, lò ó kó o sì lò dáadáa torí pa ti ọ́ lẹ́yìn. Ṣé wàá rí ètò ní funfun tó sì ní dúdú yìí? Ó ń ṣe àfihàn bí sánmọ̀ ṣe rí. Bí sánmọ̀ ojú ọ̀run ṣe tóbi tó yìí, bí funfun ṣe wà ń bẹ́ẹ̀ ni dúdú wà ń bẹ́ẹ̀. Jẹ́ kí bẹ́ẹ̀ ni rẹ kó jẹ́ bẹ́ẹ̀ ni, kó o sì jẹ́ kí bẹ́ẹ̀ kọ́ rẹ kó jẹ́ bẹ́ẹ̀ kọ́. Ó yá gbà kó mú.
Mi. Ó ṣẹ̀ṣẹ̀ dọkùnrin ni.
Ṣé pé mi sọkùnrin tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ dọkùnrin ni. Torí pé a ti sọ fún ọ pé kó fọkàn balẹ̀. Gbogbo ọ̀wọ̀ tó bá yẹ ọ́ ni wọ́n mọ̀ fún ọ. Gbogbo àṣẹ tó bá pa yóò mọ̀ múlẹ̀. Torí náà, gbogbo orin tó bá ń kọ lára yóò mọ̀ gbọ́. Ìgbà tirẹ̀ lò ó káráyé ó rí kọ́gbọ́n.
Sí wàhálà sà. Kí ló dé tó fi ṣiṣẹ́ tá a rán ọ?
Ah, tẹ́yìn wòran mi.
Bétí rẹ bá di, ṣé bójú rẹ ò fọ́? Wò mí kó o tún mi wò ó.
Ah, ẹ dákun, ẹ mọ̀mọ̀ bínú sí mi. Mi ì mọ̀ pé ẹ̀yin ni. Ẹ foríjì mi, ọmọdé ní í ṣe mí.
Sí wàhálà sà. Fọkàn rẹ balẹ̀. Ìmísí lorúkọ mi.
Ìmísí.
Bẹ́ẹ̀ ni, ìyá mi ló sì rán mi sí ọ.
Ìyá rẹ ló rán ọ sí mi.
Ìmísí lorúkọ mi.
Ìmísí.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe wá mi débí?
Ibùgbé mi ni yàyín. Kò dẹ̀ síbi tó ju Olódùmarè.
Ibùgbé rẹ ni orí àpáta yìí.
Ibùgbé mi nìyí. Bẹ́ẹ̀ ni. Lópin ìgbà tí ìyá mi ti sọ ọ́ di alágbára, mo ṣetán láti máa bá ọ gbé.
Èmi àti ẹ̀yin tí ẹ̀ ń gbé níbí àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé yóò sì rọrùn báyìí kájọ máa gbé?
Bẹ́ẹ̀ ni. Mo ṣetán láti máa fi ọ̀dọ̀ rẹ sí.
Pẹ̀lú ibi tí ẹ̀yin ń gbé yìí àti ibi tí èmi ti wá, ṣé yóò sì rọrùn báyìí?
Bẹ́ẹ̀ ni.
Kí ni àmì ìdánilójú gẹ́gẹ́ bí ìmísí tí mo fi lè gbà wípé o ṣetán láti máa bá mi lọ?
Fọkàn rẹ balẹ̀. Gbà.
Obì nìyí.
Bẹ́ẹ̀ ni.
Orógbó sì nìyí.
Bẹ́ẹ̀ ni.
Kí lóbì dúró fún?
Obì ní fi kú dànù, obì ní fi àrùn.
Kí n jẹ.
Orógbó ló ní kó o dàgbà, kó o fewú porí, kó o fèrìgì jobì, kó o pẹ́ kánrin kése.
Níwọ̀n ìgbà tí mo ti jobi báyìí, mo ti di alágbára.
Ìrònú ò sí lọ́rọ̀ rẹ mọ́.
Ìrònú ò sí lọ́rọ̀ mi mọ́.
Bẹ́ẹ̀ ni, nínú ìmísí ló ti máa fohùn ẹ kọrin fáráyé. Nínú ìmísí ló ti máa kọrin tó nítumọ̀. Nínú ìmísí ló ti máa fi ewì sọ̀rọ̀ ọgbọ́n fọ́mọ aráyé.
Kí n fọkàn balẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, fi ọkàn rẹ balẹ̀. Mo ṣetán láti máa bá ọ gbé.
Ilé koko ń ta gbé tẹ̀lé mi. Ayé.
Ayé o, ẹ gbà wá o.
Ayé.
Ayé o, ẹ gbà wá o.
Òkùnkùn ṣubúlẹ̀ biribiri.
Biribiri ló sú.
Ayé.
Ayé o, ẹ gbà wá o.
Òkùnkùn ṣubúlẹ̀ biribiri biribiri ló sú. Ojú agbamilade nílé ayé.
Yéé, àgbà mi òkun.
Ojú agbamiláwáyé o.
Yéé o, àgbà mi òkun.
Ìjì yìí le jù lágbàmì òkun, ó ti ń fẹ́ lẹ́lẹ́.
Ló fẹ́ lẹ́lẹ́ lẹ́lẹ́ o nínú àgbà mi òkun.
Bó ti ń jà sọ́tún ló ń jà sósì o.
Nínú àgbà mi òkun.
Ta ni yóò gbà wá o?
Èdùmàrè ni yóò gbà wá o, Èdùmàrè.
Ta ni yóò gbà wá o?
Èdùmàrè ni yóò gbà wá o, Èdùmàrè.
Àsìkò yìí le jù, ó lè kú o. Orin bámúbámú láyé ń kọ kiri, ohun gbogbo ló gbówó lórí. Ṣiṣẹ́ iṣẹ́ wa dàbí ọ̀lẹ, iṣẹ́ la rí a ò rówó láyé ń pariwo. Mo ní bó ti tọkọ ò sí mọ́ o, ẹ ò rí pé bó ti gbà ló kù. Ìjì yìí le lálejò, ó lè kú, ebi ń pọmọ tálíkà. Ta ni yóò gbà wá o?
Èdùmàrè ni yóò gbà wá o, Èdùmàrè.
Dákun gbà wá o.
Èdùmàrè ni yóò gbà wá o, Èdùmàrè.
Ebi ò mọ lówó o, bẹ́ẹ̀ ni ò mọ tálíkà. Ebi ń pọmọdé, bẹ́ẹ̀ ló ń pàgbàlagbà. Ọmọ tí ń jẹun àjẹsẹ́kù, ebi ń pọmọ tálíkà. Iṣu wọn lọ́jà ò kàn yín rárá o, àgbàdo yọmọ ò yọmọ. Àní bẹ́yìn bá ti rí jẹ àbùsẹ́bùsẹ́, ẹ ò rí pé ìgbà yìí le, ó le lálejò. Ìjì yìí le jù lágbàmì òkun, ó ti ń fẹ́ lẹ́lẹ́.
Ló fẹ́ lẹ́lẹ́ lẹ́lẹ́ o nínú àgbà mi òkun.
Bó ti ń jà sọ́tún ló ń jà sósì o.
Nínú àgbà mi òkun.
Ta ni yóò gbà wá o?
Èdùmàrè ni yóò gbà wá o, Èdùmàrè.
Dákun gbà wá o.
Èdùmàrè ni yóò gbà wá o, Èdùmàrè.
Ìmísí Akéwì wí o, ó ní ẹ ṣèrántí ìlérí tí ẹ ṣe fún wa. Ẹni borí bá gbé yín dépò tẹ́ ẹ dẹni táyé ń wárí fún. Ẹni ìyà kan ò tún jọmọ mẹ̀kúnnù mọ́ o. Kí ló wáá dé tẹ́ ẹ dépò tán tẹ́ ẹ gbàgbé àdéhùn, táyé wá di kóńkó jábélé? Ẹ̀bẹ̀ lábẹ́ yín o, ẹ bá wa múgbà tó dùn wá. Mo ní káyé ó lè yẹ tẹrú tọmọ. Ìgbà tiyín nìyí, ìgbà là ń lò, ẹnìkan ò lólé ayé gbó. Ìmísí Akéwì rèé o, tiwa làṣà náà ni kóríjẹ́ àgúnlẹ̀ láyọ̀. Ta ni yóò gbà wá o?
Èdùmàrè ni yóò gbà wá o, Èdùmàrè.
Dákun gbà wá o.
Èdùmàrè dákun gbà wá o, Èdùmàrè.
Ká lè mórí délé.
Èdùmàrè dákun gbà wá o, Èdùmàrè.
Ká má rí sómi.
Èdùmàrè dákun gbà wá o, Èdùmàrè.
Ká gúnlẹ̀ láyọ̀.
Èdùmàrè dákun gbà wá o, Èdùmàrè.
Dákun gbà wá o.
Èdùmàrè dákun gbà wá o, Èdùmàrè.
Dákun gbà wá o.
Èdùmàrè dákun gbà wá o, Èdùmàrè.
Ojú agbamilade nílé ayé.
Yéé, àgbà mi òkun.
Ojú agbamiláwáyé o.
Yéé o, àgbà mi òkun.
Lágbàmí òkun ó ti ń fẹ́ lẹ́lẹ́.
Ló ń